Àjọ wípé káwọn èèyàn bẹ̀rù Ọlọ́run, àá sì ń fi gógóró lu ẹbùká tó lọ mọ́sáàsì lásùbà. Kí ló jó sínú ìgò tó ń lò ń gan? Wọ́n ní kọ́ wá mùsù tí ò tí ì lajú, ó wá wá òkété tí ò tí ì lajú, ó wá wá ọmọ ajá tí ò tí ì lajú, ó wá ọtún ọtún wá wọ́n bẹ̀yẹn tí ò tí ì lajú náà, ó tún gbé sí. Kìlọ̀ fẹ́ ní ọmọ èèyàn ṣàgbẹ́ wàlà kọ́ni kàlá gílẹ̀ ìsáná mi sùlálà tí mi tì.
ولقد خلقنا الإنسان من سلالة من طين ثم خلقناه نطفة من قرار مكين.
Fi qararin makin.
ثم خلقناه نطفة في قرار مكين.
Bọ́lá ti lágbára tó, kò sì ní kí wọ́n lóyún báyìí kó sì bí lójọ́. Ké àyà yẹn, ìtọ́jú sódó tó gún yìí, ìtọ́jú sagbara tó jó yìí, èèyàn ọ̀yà wàlà kọ́ ní.
لقد خلقنا الإنسان من سلالة من طين.
Ọlọ́run ní bẹ̀rẹ̀ ẹ̀yin èèyàn, ẹ̀rọ̀fọ́ mo fi dá yín ìṣó.
ثم خلقناه نطفة في قرار مكين.
Mọ̀sẹ̀ wá ní kẹ́ ẹ di àtọ̀ sínú ìyá yín.
ثم خلقنا النطفة علقة.
Èmi Ọlọ́run wá mú àtọ̀ yìí wá ń ṣiṣẹ́ lérí ẹ̀, mo sọ ọ́ di ẹ̀jẹ̀ tó kí.
فخلقنا العلقة مضغة.
Mo ṣiṣẹ́ lérí ẹ̀jẹ̀ tó kí, mo sọ ọ́ di bá sí ẹran.
فخلقنا المضغة عظاما.
Mo wá sọ bá sí ẹran déegun.
فكسونا العظام لحما.
Mo tún wá ní kẹ́ran ọjẹ́ jáde lára eegun yẹn, mo tún fi bó eegun.
ثم جعلناه
Súnmọ́ ìṣáná kálí kọ́ ní àkàrà. Ìgbà yẹn mo tó wá yọ ojú, yọ etí, yọ ẹnu, yọ ahọ́n, kó ìfun síbẹ̀, kọ́fà rẹ̀ irun. Fàtàbà káwọn àkù àhàsánú ní kàlíkì. Ọlọ́run ní ẹ̀sìn bá ń gbé mi tó ẹgbẹ́ máa gbá náà tóbi. Ìtọ́lọ̀ wa ṣe báyìí lọ́wọ́ wá ìtí ọ̀làjú wọn ni pé tinú aboyún ọ̀yà gbé síbi àwọn òkété wọn, gbé sájà wọn, gbé sí mọ́sùn, ọwọ́ aṣọ ọ́ di ẹbu, ọwọ́ ń lò. Wọn náà tún wá mú máìkì lọ́wọ́. Ìtọ́jà mọ̀ pé òun ṣe bẹ́ẹ̀ náà ni wípé oògùn ló ń polówó. Evidence wa náà nù. Tí ẹ bá yẹ pé n tó ń ṣe nù, kí ló tó ń polówó oògùn? Ẹ̀mẹ́ ló ní àwọn ológun polówó hàn tú. Fataba arakallahu ahsanul khaliqin. Ẹlẹ́kejì nu sàárè òní, ìwọ mẹ́yẹ̀ èmi nílé òkùnkùn. Nítorí lè gbé lọ́wọ́ náà ni pé máa kírun, máa kírun dáadáa, máa dìde ṣe náfìlà lóru, torí ìjọ táwọn èèyàn máa sùn lóru tí wọ́n máa sùn tẹ́. Kírun kalẹ̀, ṣe náfìlà òru kalẹ̀.
أنا بيت التراب.
Ó ṣe ibi tí mo wá dénú sàárè ò máa pè á pé èmi nílé ìpẹ́, kò sí bẹ́ẹ̀dì bẹ́ẹ̀, gbé bẹ́ẹ̀dì síbẹ̀, òwú yẹn fẹ́ sowó lófò ni ọ̀yà.
فاجعل فراشك العمل الصالح.
Tó o bá wá ń wá ìtẹ́ tó dáa, bẹ́ẹ̀dì tó dáa tó gbé wọnú sàárè jẹ́, tó o bá ti níṣẹ́ tó dáa, o ti ní bẹ́ẹ̀dì. Iṣẹ́ tó dáa náà ni wípé má jẹ́ inú rẹ̀ ó bàjẹ́ títí tí ó bá ti kọ́kọ́ dáa títẹ nìkan dáa. Iṣẹ́ tó dáa nù. Iṣẹ́ tó dáa náà ni wípé má fún yẹn ládvice tí ò dáa. Tó o bá fún yẹn ládvice tí ò dáa, tó bá lò ó, tọ́rọ̀ náà bá yíwọ́, ó pín bí eribu yẹn. Iṣẹ́ tó dáa nù. Kó o wọ ọmọ òrukàn kó fọ́ra lérí láì ṣe pé ọwọ́ ògùn, iṣẹ́ tó dáa nù. Kó o wọ ẹni tí ń rún pọ̀ bọ́sọ sí lọ́rùn, iṣẹ́ tó dáa nù. Kírun wákàtí rẹ márùn lásìkò ẹ má máa jó patí lásìkò òrun, wọ́n padà pa ọ́ tì tí wọ́n jó patí lẹ́yìn rẹ. Dìde, dìde, iṣẹ́ tó dáa nìyẹn. Ọkọ yín, kẹ́ ẹ má yí àwọn àfáà sí kan ọkọ yín lábùkù. Tẹ́ ẹ bá fẹ́ kúre àtú ọkọ yín, kò sábà sàlátù yín tó tọkọ yín. Má sọ fún wa yìí pé àfáà wa, tí ọkọ mi bá wà lérí mi báyìí, tábà bá pè mí, ń sì dìde, ó sì ṣe òfò. Tani jẹ́ ọmọ alásàlátù.
Ìjọ tó ń gba sàdáàkì, ìjọ tí wọ́n ń fún un ní, tí wọ́n ń gbé ọ lé lọ́wọ́ báyìí wípé kádàrá rẹ̀ ó ti dọwọ́ rẹ o, wọ́n ni ìyá o, ìwọ ni bàbá o. Kí wàá lọkọ rẹ ṣe tó wá ń pàfà rẹ, tó ń yẹ̀yẹ́ ọkọ rẹ? Àáfà táwọn ìyàwó tí ò yẹ̀yẹ́, wọ́n wá ń yẹ̀yẹ́ ọkọ tiẹ̀, ó ṣe ànàkùn láàfáàfà, ó fi ìyà jẹ ọkọ rẹ torí pé olówó jù lọ, ọmọ rẹ ọ̀fẹ́ rù rẹ. Ọ̀ya.
أنا بيت الأفاعي.
Kò ní mẹ́ta abẹ́ tẹ̀lé mi mọ́, wàhálà mi pọ̀, wáàsí mi le, ṣé kí máa kúrin ní ọdẹ Yorùbá nàbì. Ẹlẹ́kẹ̀rin sàrẹ́ ọmọ pé ọ̀nà ẹ̀bẹ́ tún ní àfà yìí. Èmi nílé ejò ìsán ṣèbé ọ̀ka ejò lá, èmi nílé ẹ̀.
فهم الترياق.
Tètè gbé àpòrò dání o.
وهو بسم الله.
Àpòrò ọjọ́ náà òun ni pé máa fọ́kọ́ Ọlọ́run bẹ̀rẹ̀ gbogbo tó ń bá ń ṣe. Bọ́ọ̀ bá máa fọ́kọ́ Ọlọ́run bẹ̀rẹ̀ tó ń bá ń ṣe, ọ̀gbà àpòrò dání nù o. Bọ́ọ̀ bá fẹ́ jòkó, ó ní bísímìláì. Bọ́ọ̀ bá fẹ́ bẹ̀rẹ̀ kankan, ó ní bísímìláì. Máa fi bísímìláì sórí tọ́jọ́ máa bísímìláì bẹ̀rẹ̀. Àwọn tẹ́tí fún ọ fèsù tẹ́lẹ̀ ńbẹ́ńbẹ́ tẹ́bá kọ̀ bọ́ bísímìláì, ipa àwọn ọjà, ipa àwọn òpin. Àìnígbàgbọ́ mọ́ nìkan mi ń ṣe wá tá a fi ń wá lúbúlúbú kan káàkiri. Wọ́n fún ọ ládùúà, òtún wá ń béèrè pé kí ni gàárì tíra rẹ̀. Àkànjẹ́ dáadáa ni. Bàbá wọn ní gàárì kọ́ lẹ́bù ni. Ẹ dákun torí Ọlọ́run, ilé ìjọ sàárè o, ìtò lè gbé lọ́wọ́ tí ọjà kòrónà ni pé máa pé bisimilahi Rahman rahim, bisimilahi Rahman rahim. Gbogbo tó o bá fẹ́ ṣe láyé, kọ́lá bí o bá fẹ́ fọ́ọ̀gùn bọ́ lọ́wọ́ láti bisimilahi Rahman rahim, Ọlọ́run yóò bọ̀ lọ́wọ́ kéèsì wọ̀, yóò sì yí lọ́wọ́. Parí ẹ̀ ká máa lọlé.
أنا بيت منكر ونكير.
Tó sàárè ọmọ wa wípé èmi nílé màláìkà méjì tí kò ọmọ bí ọ, tí kò ọmọ takò ọ.
فأكثر قول الشهادتين.
Tó bá fẹ́ mérí bọ́, jẹ́ kí la ilaha illallah Muhammadu Rasulullah yóò pọ̀. La ilaha illallah Muhammadu Rasulullah yóò pọ̀. Báwo ló ń ṣe pọ̀? A gbọ́dọ̀ gbà wípé kọ̀sọ́ba kan tí mú ni lẹ́yìn Ọlọ́run, kọ̀sọ́ba kan tí tú ni lẹ́yìn Ọlọ́run, kọ̀sọ́ba kan tí pa ni lẹ́yìn Ọlọ́run, kọ̀sọ́ba kan tí yé ni lẹ́yìn Ọlọ́run, kọ̀sọ́ba kan tí kẹ́ ni lẹ́yìn Ọlọ́run, kọ̀sọ́ba kan tí fìyà jẹ ni lẹ́yìn Ọlọ́run, kọ̀sọ́ba tí pé kí gbèsè ọ̀yá ni lẹ́yìn Ọlọ́run, kọ̀sọ́ba tí yọ pẹ́ ni lẹ́yìn Ọlọ́run, kọ̀sọ́ba tí fúnni lọ́mọ lẹ́yìn Ọlọ́run, kọ̀sọ́ba tí gbọmọ lọ́wọ́ ẹni lẹ́yìn Ọlọ́run, kọ̀sọ́ba tí tọ́mọ lẹ́yìn Ọlọ́run, kọ̀sọ́ba tí ṣe ọmọ lọ́nà lẹ́yìn Ọlọ́run, kọ̀sẹ́ni ó dáyé lẹ́yìn Ọlọ́run, kọ̀sẹ́ni ó dọ̀run lẹ́yìn Ọlọ́run, kọ̀sẹ́ni tí èkú lẹ́yìn Ọlọ́run, kọ̀sẹ́ni tí èrè lẹ́yìn Ọlọ́run, kọ̀sẹ́ni tí ò ní wó lẹ́yìn Ọlọ́run, kọ̀sẹ́ni tí ò níbi tí ń gbé lẹ́yìn Ọlọ́run, kọ̀sẹ́ni tí ò lálàfiwé kankan láyé àtọ̀run kọjá Ọlọ́run.
فأكثر قول الشهادتين.
Lọ fògùn lẹ̀ tó bá fẹ́ káyè rí ogun, lọ fi awó lẹ̀ tó bá fẹ́ wo. Ẹni tí ń ṣe sàárà ni ó yẹ, kìí ṣe ẹni tí ń ṣe tutù. Ẹni tí ń gbàwẹ̀ lọ́rùn ó yẹ, kìí ṣe ẹni tí ń gbẹ̀sẹ̀. Gbà pọ́lọ́hún lọ́lọ́hún, kírun rẹ, jòkó jẹ́, má bọ́ ọmọlàkejì nínú jẹ́, ẹ̀túbá ẹ̀ṣẹ̀, torí wípé ẹni tí ó kàn lẹ́yìn bàbá yìí, Ọlọ́run nìkan ló mọ̀ o. Kọ̀ wá sádùá tó lè ṣe tó fi ní kẹ́nìkan. Bá a ti sọ̀rọ̀ lọ́wọ́ yìí ń ka àwọn kan bí kan. Ọlọ́run jọ pé kó tó kà wá. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.